Ìwọ obìnrin tó o bá ti wà careless lórí ọ̀rọ̀ ẹ̀sìn, lórí ọ̀rọ̀ Bíbélì, lórí ọ̀rọ̀ àwẹ̀ àti àdúrà, tó ti torí ẹ̀ tó ń fi òbò tó ń gbóbò pamọ́, tí ọkọ ẹ bá ti lọ wọ páńpẹ́ òbò níta, tó bá ti fi òbò gba ọkọ lọ́wọ́ ẹ níta, àbí tí ọkọ ẹ lọ dó òbò àdódùn ta, mo sọ fún ẹ, wàláì. Mo rántí orí òkè kan tí mo máa ń lọ nígbà tí mo wà ní school. Wọ́n máa ń ṣe iṣẹ́ òru kan tó ń pè ní Aláṣepé, orí òkè Ẹ̀rìmọ̀, every last Friday of the month nígbà yẹn. Ṣorí tí ọkọ ẹ bá ti wọ páńpẹ́ òbò níta, kó o máa lọ sí orí òkè Ẹ̀rìmọ̀ ẹ 30 days, seven ẹ kó dẹ̀ máa ṣe iṣẹ́ òru 30 days yẹn in a month, wàláì, àdúrà ẹ ò lè gbà. Tó bá wọ, tí ọkọ ẹ bá ti lọ wọ páńpẹ́ òbò níta, ṣe rí gbogbo nǹkan lọ́lọ́run lè ṣe bá mọ́, nǹkan tí ò ní ṣe ló pọ̀ jù. Àwọn àdúrà kan wà tó jẹ́ wípé tó bá ti bẹ̀rẹ̀ sí ní ìgbà báyìí, ó yẹ kí ìwọ gangan mọ̀ pé kò ní gbà, pé àwọn àdúrà tí ó wà baseless, àwọn àdúrà tí ò ní meaning. Ó máa wá, ṣé wàá bá máa gbàdúrà fọlọ́run wípé kí Ọlọ́run yí ọkàn ọkọ ẹ padà, kó má dó òbò tó ń dó tó ń enjoy, àbí wàá sọ wípé òbò tí ọkọ ẹ ń dó tó ń enjoy yẹn kó má dùn mọ́ okó ọkọ ẹ mọ́, àbí kọ́lọ́run fi sí ọpọlọ ọkọ ẹ kó ṣí ojú ẹ kúrò nínú òbò tí ó ń dó níta tó ń enjoy? Àdúrà yẹn ò lè gbà. Ibi prevention ló máa prevent ẹ kó má happen ni. Bó wípé ó wá happen tán, ó wá ní obìnrin àjèjì tó fi oúnjẹ gbọ́kọ lọ́wọ́ mi, tó fi òbò gbọ́kọ lọ́wọ́ mi, àdúrà yẹn ò lè gbà, nítorí àfi nǹkan, àfi tí òbò yẹn ò bá dùn mọ́, bóyá tí ìdí ń yọ ń bẹ̀ tó ti wá di òbò papilloma. But as long as tó jẹ́ pé ìwọ ló wà careless, tó fi orí òkè, tó fi àwẹ̀, tó lóun gbàdúrà títí títí títí, tí ọkọ ẹ lọ fi lọ rìn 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 rìn, tó fi lọ fi òbò tó dùn, àbí tó fi lọ wọ páńpẹ́ òbò, ó wá ní o fẹ́ lọ ṣe, òun lọ sí ọ̀run méje, òun lọ ṣèṣe òru méje ní orí ilẹ̀ méje lórí ìsọjí lọ́jọ́ 7, àdúrà yẹn ò lè gbà. Ó wà baseless because òbò tó ń dùn yẹn, àdúrà ò lè yí padà sí kíkan. Má jẹ́ àtanra wa. Ẹni tí ọkọ ẹ̀ dẹ̀ ń dó, tí ọkọ ẹ̀ tó ń tọ́jú ẹ̀ lọ́wọ́, wàláì, òun náà máa múra sọ́dọ̀ ọkọ ẹ̀ ní àdúrà tó bá dẹ̀ sórí. Nígbà míì, ẹ má jẹ́ ká máa tanra wa. Tó bá lo tàwọn àwọn bàbá wa nígbà míì, ó máa ń fast ju pé àdúrà. Ṣé mo pé àdúrà máa ń sábà rákòrò ńgbà míì? Ẹni tó fi àdódùn, tó mọ nǹkan tó ń lò, tó tún wá fi ìwà kún fọ́kọ ẹ̀, wá ìwọ́dẹ ló ti ọkùnrin yẹn síta nípa carelessness ẹ wípé olóhùn gbàdúrà, òun gbàwẹ̀, òun lọ sórí òkè, ẹ kò lè dó ẹ, ó dọ̀tí, òun rùn. Ó wá tì síta tán, ó wá lọ bọ́ sí ọwọ́ ẹni tó yẹ pé gbogbo àwọn nǹkan tí wọ́n fi ń jẹ níyà ìyẹn ń fún. A máa jẹ́ pé ọwọ́ ẹni, ọwọ́ obìnrin tó bọ́ sí yẹn, ìyẹn òun gbàdúrà. A máa jẹ́ pé ọwọ́ obìnrin tó bọ́ sí yẹn, ìyẹn ò ní àánú Ọlọ́run. Bóyá ìyẹn gan ti ń gbàdúrà fún ọkọ àti okó tipẹ́, ìwọ wá tiẹ̀ wá bàjẹ́ láti fi tú tẹlòmíì ṣe. Ṣùgbọ́n kó Yorùbá ló máa ń ní tí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá. Tiẹ̀ wá bàjẹ́ láti fi tú tẹlòmíì ṣe, ìwọ wá rò bóyá tiẹ̀ dá, ó wá rò bóyá Ọlọ́run yẹn tó claim, tó fi stupidity sọ pé òun gba àdúrà lọ́wọ́, á wá jẹ́ kí òbò tí páńpẹ́ òbò tí ọkọ ẹ ti lọ wọ̀, torí pé òun lọ sórí òkè Ẹ̀rìmọ̀, òun lọ sórí òkè Rágbìjì àti Ọlọ́run kọ́lé, ò jókòó sílé láti mójútó okó ọkọ ẹ, ò ṣẹ̀tọ́ ẹ, wá ní àdúrà máa cover ẹ. Àdúrà ẹ ò lè gbà lórí tí ọkùnrin bá ń dóòbò tó dùn, kò lè kán. Àdúrà ẹ ò lè gbà lórí tí ọkùnrin bá wọ páńpẹ́ òbò. Òbò yẹn ò lè, ọkùnrin yẹn ò lè mójú kúrò nínú òbò yẹn, kò lè ràn án, torí nǹkan tó ń fún ọkùnrin yẹn láyọ̀ nìyẹn, nǹkan tó ń fún ọkùnrin yẹn nídùnnú ní pàápàá àdúrà tí ìwọ lọ ń gbà pé kí Ọlọ́run dá àárín ọkùnrin yẹn àti obìnrin tó ń dó tó ń fún láyọ̀ rú. Ìwọ gan nìkà, torí ìwọ ló fẹ́ gba ayọ̀ lọ́wọ́ ọkùnrin yẹn. Ọkùnrin yẹn nẹ́ẹ̀kẹ̀kẹ̀rẹ́ tó bá ń dó òbò ìta lọ́wọ́, òbò tí ìwọ ti sí lọ dó lọ́wọ́, a máa ní, "Ah, Ọlọ́run, òbò yìí dùn, má jẹ́ kó bò yìí bọ́ lọ́wọ́ mi." Irú àwọn àdúrà tó máa ń gbà bí iná nìyẹn. Sórí àdúgbà tí wọ́n lọ gbà pé kí Ọlọ́run bẹ́ẹ̀ gba ọkọ ẹ lọ́wọ́ òbò tó lọ wọ̀ yẹn, Wàláì, àdúrà yẹn ò lè gbà, because ìwọ gángan fẹ́ gba òbò yẹn ló ń fún ọkọ ẹ láyọ̀ lọ́wọ́, ìwọ gán fẹ́ gbayọ̀ yẹn lọ́wọ́ ọkùnrin yẹn ni. Àdúrà yẹn ò dẹ̀ lè wọlé àṣẹ. Ó ní mo ṣe máa ń sọ fún yín pé kò sí nǹkan Ọlọ́run, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, àmọ́ nǹkan tí ò ní ṣe ló máa pọ̀ jù. Mo máa ń sọ fún yín pé kò ń ṣe gbogbo àdúrà tá a máa ń gbà gan ló máa ń gbà. Bíbélì gan sọ pé a béèrè láì rí gbà nítorí pé a ṣì béèrè. Ọ̀pọ̀lọpọ̀ ẹ máa ń ṣì béèrè ni. Ìwọ ló ṣe, ìwọ ló fi ọ̀nà sílẹ̀ tí ọkọ ẹ fi lọ wọ páńpẹ́ òbò níta, nítorí pé o sọ pé òun gba àdúrà, òun gbàwẹ̀, nítorí pé ò ṣojúṣe ẹ gẹ́gẹ́ bí obìnrin, òun gbóbòsà ẹ, òun parọ́ mọ́ àwẹ̀, olóògbàwẹ̀ funfun, gbàwẹ̀ dúdú àtàwẹ̀ pupa, wàá ló gbàwẹ̀ ò lè ẹ ojoojúmọ́, wàá gbàwẹ̀ 7 days in a week. Ọkùnrin yẹn wá bọ́ta, ó wá lọ bá ẹni tó ń gbàwẹ̀ maybe ẹ̀ẹ̀kan ní ọ̀sẹ̀, kó tẹ̀ jójoojúmọ́, ojoojúmọ́, 7 days in a week, but wá gbàwẹ̀ yẹn láàárọ̀, láti àárọ̀ títí di 12 ọ̀sán. Ọkọ ẹ̀ wá lọ bọ́ sọ́wọ́ yẹn. Ìwọ dẹ̀ ń gba àwẹ̀ 7 days a week, òun lọ sí church, òun ṣe church activities, but the other one tó lọ bọ́ sí, òun náà ń gbàwẹ̀ o láti àárọ̀ títí di 12 ọ̀sán. Ọkọ ẹ̀ wá bọ́ sọ́wọ́ yẹn, ìyẹn wá ń fún ọkọ ẹ̀ ní 12 ọ̀sán yẹn. Tó bá ti break by the rest of the day, ó lè do anything. Ìwọ kẹ̀kẹ̀rẹ́ wàá break nírọ̀lẹ́, wàá lọ fẹ́ ṣèṣọ́ òru again láti gbàwẹ̀ níjọ́ kejì, continue. Ó wá ní òun gba àdúrà kan má gba ọkọ lọ́wọ́ ẹ̀. Àdúrà ẹ̀ ò lè gbà, wọ́n máa gbọ́kọ yẹn, wọ́n á fòbò gbà á. Tó bá ń gba àdúrà yẹn gan, ìwọ gan ló ń dẹ́ṣẹ̀. Àdúrà ẹlẹ́ṣẹ̀ ló ń gbà pé kọ́lọ́ ń gba ayọ̀ lọ́wọ́ ọkùnrin tó ń fún lóbòdó ńgbà tí wò ó fún. Àdúrà yẹn ò lè gbà. Àdúrà tẹni tó ń gbàdúrà látàárọ̀ di 12 p.m. yẹn ọ̀sán, tá dẹ̀ dóbò, á dó ọkọ ẹ for the rest of the day, ìyẹn gan làdúrà ẹ máa gbà, toró ń fún ọkùnrin láyọ̀, ó múnú èèyàn dùn. Wọn tó ń gba àdúrà látàárọ̀ dalẹ́ tí wàá tún ṣe ṣòro, ó ń banú ọkọ ẹ jẹ́, wá ládùúrà ẹ máa gbà. Àdúrà ẹ lè gbà. Kó lọ sí Ẹ̀rìmọ̀, kó lọ ṣèṣòro aláṣẹ pé látẹ̀rìmọ̀ kó dọ́lọ̀ ńkọ́lé, látọ̀lọ́ ńkọ́lé kó dé Rágbìjì, láti Rágbìjì kó lọ ságelú, kó lọ sí Gbòho. Wàláì, àdúrà ẹ ò lè gbà. Àdúrà yẹn gan á máa dàbí bíi pé òun ṣe Ọlọ́run ni. So Ọlọ́run, àwọn áńgẹ́lì tí ò kí ń gbàdúrà lọ sí ilé àṣẹ, àwọn náà máa sọ̀kalẹ̀ ní time tó bá ń gba àdúrà ẹ̀ wípé kí Ọlọ́run kó gba òbò tí ọkọ ẹ̀ ń dó yẹn, kó gbà lọ́wọ́ ẹ̀. Àwọn àdúrà yẹn, bó bá ṣe ń gbà bá, àwọn áńgẹ́lì yẹn, wọ́n máa gbé dà báyìí, wọ́n á cross ìdà sẹ́nu ẹ̀ ni, torí pé àdúrà yẹn ò lè lọ sí anywhere. Ẹyẹ burúkú ló máa sọ̀kalẹ̀, ló máa ṣàrú àwọn àdúrà yẹn jẹ. Má tanra ẹ̀, má tanra ẹ̀, torí ìwà máa rò pé ah, máa fàdúrà ó kò lè gbà, torí òbò yẹn ń fún ọkọ ẹ láyọ̀ tí wò ò lè fún. Òbò yẹn ń service okó ọkọ ẹ tí wọ́n ń fi ìṣọ́ òru claim pé ò lè service. And the same àwẹ̀ tí wọ́n ń gbàdìrọ̀lẹ́ tó ń continue ìṣọ́ òru yẹn, the same ni ẹni tó ń service ọkọ ẹ̀ ń gbà látàárọ̀ di 12 p.m. ọ̀sán, á dẹ̀ continue pẹ̀lú kó dídó. Tó bá dẹ̀ dòru, á dó ọkọ ẹ̀. Tó bá di àárọ̀, àwẹ̀, á tún continue àwẹ̀. Àdúrà tìyẹn dẹ̀ ń gbà, torí ọkọ ẹ̀ ń do pàṣípàṣẹ, ó dẹ̀ ń tọ́jú ẹ̀. Ìwọ tó fi gbogbo ara gbẹ tòbòtòbò, tí o ti jẹ́ kí àwẹ̀ gbẹ gbogbo omi mùdùmúdù ara ẹ̀ tán, o ti jẹ́ kí àwẹ̀ dehydrate skin ẹ̀, ọkọ àpàpà bẹ́ẹ̀, bó bá ṣe ń gbàdúrà yẹn sí báyìí ní nǹkan máa wọ́ sí nínú ilé. Ọwọ́ máa ní Ọlọ́run ò sí. Ọlọ́run kúkú wà, ó stupid ni. Ó fi pé Ọlọ́run ọ̀dẹ̀ lọ́lọ́run mú Ọlọ́run lọ ní dandan ni, ó mú Ọlọ́run lọ́dẹ̀ ni. Torí ẹ̀ làdúrà ẹ̀ ò ṣe gbà. Ọlọ́run ń bínú sí ẹ ni làdúrà ẹ̀ ò lè gbà. Àdúrà ẹ̀ ò lè gbà lórí pé tí ọkùnrin bá ní ìfẹ́ràn sọ́kàn obìnrin níta tó ń make ẹ̀ happy, wá ní pé kó gba òbò yẹn lọ́wọ́ ẹ̀ tí wò ó fún. Àdúrà yẹn ò lè rìn lọ sí anywhere. Má tanra ẹ̀, ó ń tanra ẹ̀ ni, ó tún jẹ́ kọ́lọ́run bínú ni. Àdúrà yẹn, Ọlọ́run á convert ẹ̀. Tó bá gbàdúrà pé kọ́lọ́run dàrin wọn rú, Ọlọ́run á convert ẹ̀ láti máa tú àárín wọn ṣe sí i. Olóṣì máa ń dàbẹ̀ ni pé ah, mo ti gbàdúrà, mo ti rìnrìn ní kò ṣe, kò lè ṣeé ṣe. Níṣe ni kò lọ tú èrò ara ẹ̀ pa. Àwọn chọ́ọ̀chì látàárọ̀ dalẹ́, Monday to Sunday yẹn, kó lọ cut ẹ̀ tó bá fẹ́ kí ilé ẹ̀ tòrò. Má tanra ẹ̀. Àwọn àwẹ̀ látàárọ̀ di 6 p.m. tó wà máa wà wá fi ṣòru lè wá bẹ̀rẹ̀ ṣòru ní 12. Ìgbà wo lọ́kọ́ fẹ́ dó ẹ? Ìgbà wo lọ́kọ́ fẹ́ enjoy ẹ? Gbogbo ìgbà yẹn náà, bẹ́ẹ̀ ni ẹnu ẹ máa máa rùn, bẹ́ẹ̀ ni skin ẹ á dry, bẹ́ẹ̀ ló ní lè fọnu ní dúnì tó bá ń gbàwẹ̀. Gbogbo nǹkan tó máa máa mú okó ọkọ ẹ̀rọ ló ń ṣe. Àdúrà ẹ ò lè gbà á. Lọ tẹ́rù ara ẹ̀ pa.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni a ní ìdàdúrà fún tó jẹ́ pé a ní láti strategize, láti strategize, a ní láti lo ọpọlọ wa, ká lo brain wa. Ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tá a ní ìdàdúrà fún. Nígbà míì wá ní obìnrin àjèjì gba ọkọ ẹ̀. Kí ni wọ́n ṣe tóbìnrin àjèjì fi gba ọkọ ẹ̀? Ẹ̀ mélòó ló ń bọ́ ọkọ sùn láàrin ọ̀sẹ̀? Wàá ní òsínlé, ọmọ ọ̀dọ́ dó ọkọ ẹ̀. Báwo lọmọ ọ̀dọ́ ṣe ní dó ọkọ ẹ̀? Ẹ̀ mélòó ló ń lọ sí? Tó bá lọ síbi iṣẹ́, tó bá dé, wàá lọ sí fellowship, wàá lọ sí church service láàárọ̀, wàá ṣe fellowship lọ́sàn-án, tó bá di alẹ́, àwọn ará church àwa wá wá ṣàdúrà. Ẹ̀ mélòó? Tó bá jọ́kọ tẹjọ wà nínú faith kan náà, tẹjọ believe nínú kan náà, pẹ̀lú ẹ̀ náà, òun láti máa fún ara ẹ̀ ní time láti service oko ọkọ ẹ̀. Má jẹ́ kéèyàn kankan tàn ẹ̀ pé tí ọkọ ẹ̀ bá ti wọ páńpẹ́ òbò níta, àdúrà máa yí padà. Irọ́ ló pa, torí páńpẹ́ òbò tọkọ ẹ̀ wọ̀ yẹn, àfi tóbò yẹn bá kan, òbò dẹ̀ lè kan. Tí obìnrin bá rí wípé òun fẹ́ gba ọkọ ẹ̀ ni, tó dẹ̀ rí pé nǹkan tó ò fún ọkọ ẹ̀ lòun fún, òun náà á máa ṣe gbogbo ọ̀nà kí ọkọ ẹ̀ má bàa ṣíjú lára òun ni. So má tan ara ẹ̀. Bó bá lọ béèyàn kan tán ní ààwẹ̀ méje àti orí òkè méje máa gba ọkọ ẹ̀ lẹ́nu tó bá ti wọ páńpẹ́ òbò, irọ́ ló pa. Àdúrà yẹn ò lè gbà. Ìwọ gangan nìkà, àdúrà ìkà ló ń gbà pé kọ́lọ́ ń gba ìdùnnú kúrò lọ́wọ́ ọkọ ẹ̀, kò dẹ̀ lè ṣeé ṣe. Continue pẹ̀láwẹ̀, kó máa tanra ẹ̀. Ẹ má gbàgbé, má tiẹ̀ ṣe ètò kan. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń dó married man, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń gbẹ mọ̀ pé ọkùnrin ní obìnrin lé, tẹ́ ń dó married man, tí married man yẹn dẹ̀ máa dó yín, tó máa ní òbò yín dùn. Nígbà míì gan, ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa push married man yẹn lọ pé máa lọ́lé lọ báyàwó ẹ̀, wọ́n láwọn ò lọ. Ẹ̀yin gangan mọ̀ fúnra yín wípé ẹ̀ ń gbádùn married man yẹn gan ju ìyàwó ilé ẹ̀ lọ. Ẹ wá, mo fẹ́ kẹ́ wá sọ lórí fóònù, mo fẹ́ kẹ́ wá sọ lórí ètò, kí ni àwọn nǹkan tẹ́ ẹ̀ ń lò? Kò ń ṣe bíi pé ẹ̀ ń lo oògùn. Àwọn ọ̀nà wo lẹ̀ ń gbà tẹ́ fi ń win heart àwọn married man yìí? Àwọn ọ̀nà wo lẹ̀ ń gbà tẹ́ fi ń win heart wọn? Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi ṣàánú àwọn ìyàwó ilé, bóyá wọ́n á lè mọ ọ̀nà tẹ́ fi ń win wọn. At least most of àwọn married men yìí, wọ́n máa ń open up fún yín ìwà tí ìyàwó ilé wọn ní táwọn fi ń sánlé. Wọ́n máa ń open up fún yín. Ẹ wá open up fún wa lórí ètò. Gbogbo ẹ̀yin married women tẹ́ ń date married men, tí àwọn married men yẹn dẹ̀ feel comfortable around you ju ìyàwó ilé wọn lọ, ìwà wo lẹ̀ ń wù sí wọn? Báwo lẹ ṣe ń dó wọn? Ọ̀nà wo lẹ̀ ń gbà tẹ́ fi ń win heart wọn ju ìyàwó ilé wọn lọ, tó dẹ̀ ń tọ́jú yín? Ẹ wá sọ, ẹ wá share ẹ̀ lórí ètò. Ẹ̀yin married men náà tẹ́ ń dó married women nínú ilé tó fẹ́ kú sí yín lọ́rùn, kí ló fà á tẹ́yin náà fi wà comfortable láti máa dó married women tó wà nínú ilé? Bọ́n ṣe fẹ́ kú sí yín lọ́rùn, kí làwọn nǹkan tó máa ń sọ fún yín pé ọkọ wọn ń ṣe nínú ilé tó ń ti àwọn síta? Wọ́n máa open up fún yín. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa sọ̀rọ̀ ọkọ wọn fún yín. Ẹ jẹ́ ká wá sọ lórí ètò ní next program. A dẹ̀ parí communication. A sọ communication lórí side ọkùnrin àti sọ tóbìnrin. A parí ẹ̀ pẹ̀lú topic ní next time. Ire o, ó dàbọ̀. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra bèbè, bèbè máa dé láìpẹ́. Bèbè yìí, mi fẹ́ máa sọ openly, but oríṣiríṣi testimonies là ń gbọ́. Ìwọ tó bá fẹ́, tó bá sọ pé o ò get pé bó ṣe fẹ́ gan-an torí lè fẹ́ pè mí lẹ́yìn, àjọsọ. Mi fẹ́ máa ṣàlàyé ọ̀rọ̀ bèbè yẹn mọ́, but ẹ̀yin tẹ́ bá sì fẹ́, ẹ pè mí. Ire o. Ẹ má gbàgbé o, next program, ẹ̀yin married women tẹ́ ń dó married men, àtẹ̀yin married men tẹ́ ń dó married women, kí ni àwọn nǹkan tí àwọn obìnrin yẹn máa ń sọ pé ọkọ wọn ṣe tó ń fi ń gbá tó yẹ pé wọ́n fi prefer oko tiyín níta ju tiwọn lọ? Wọ́n máa sọ fún yín. Ẹ̀yin obìnrin náà, báwo lẹ ṣe ń mú àwọn married men yìí tó fi máa ń ní time fún yín even ju ìyàwó wọn lọ, tó fi máa ń gbádùn yín, tí ìmí àmà promise yín, á dẹ̀ máa ṣe oríṣiríṣi nǹkan fún yín ní dáadáa tí ò lè ṣe fún ìyàwó ilé ẹ̀? Kí ọgbọ́n wo lẹ ń dá sí? Ẹ wá sọ fún wa. Kò ṣe pé mo fẹ́ máa ṣe rí, kò ṣe pé bí akíní kò, ẹ kọ́ wa so that àwọn ìyàwó ilé àtàwọn ọkọ ilé wọn á lè kọ́gbọ́n. Bí wọn ìyẹn ò ní pé kán gbà wọ́n lọ́wọ́ yín, but ẹ kàn wá sọ nǹkan tó ń sọ nípa ìyàwó wọn tí ìyàwó wọn fi ń irritate wọn, tó dẹ̀ ṣe ń ráyọ̀ pẹ̀lú yín. Ire o. Lára ẹ̀ náà ni ọ̀rọ̀ church, mo mọ̀, a máa sọ later.